Ẹ̀jẹ̀ búlọ̀kù ojú wọn tó lè kámẹ́rà wọn jọ. Ẹ̀sán owó òfin jù ó.
A kì í fowó ṣeré. Ẹ ṣe rí nǹkan tí mo kàn rí lórí ọ̀rọ̀ Àkànní àti Àbíkẹ́.
Àkànní kútúkútú. Bẹ́ẹ̀ ni jọ́pù.
Ó ní wípé bá ṣe wà ìwọ̀n ìkọdún 3 o, wàláì wọn ì tí ì pé ọdún 3. Àkànní, kí ló dé?
Ìṣeré tiẹ̀ ní máa.
Ikú láwa o, wọ́n mú ọ lẹ̀ o.
Ẹ̀yà máa jọ́pù tiẹ̀.
Ṣé kí wọ́n mú ọ lẹ̀?
Ṣé ló máa jẹ́ ìdẹ́ta?
Ó bẹ́ẹ̀ bí bí ọmọ bìí. Àkànní kútúkútú rèé. Ṣé kí lorúkọ rẹ? Àbíkẹ́ni. Àríkẹ́ kílẹ̀ ni. Bìọ́dà Àríkẹ́ bìọ́dà nù. Ẹ̀ ó lẹ̀ ń wò. Ní tí mo kàn rí bẹ̀, ó ní pé bẹ́ẹ̀ bá rí pé àwọn ọmọ wa kò sẹ́ni tí ò lẹ́bùn látọ̀run. Tá a bá rí ọmọ mi tó jẹ́ ṣe pé láti ilẹ̀ bọ́ọ̀lù ló bá ń pẹ́ ẹja gbárùkù tì í. Ní tí mo kàn rí ni pé.
Àríkẹ́ ìyọ̀dá.
Ó kọjá bẹ́ẹ̀ ẹ̀fà.
Àwọn ìkówó.
Ọ̀ ní kókí la.
Iṣẹ́ lórí olùwádé ta o.
Ọjọ́ rẹ̀ ẹ̀fà. Ọjọ́ rẹ̀ ẹ̀fà.
Iṣẹ́ lórí
Ó kó gbogbo ẹ̀.
Àkànní kútúkútú.
Bẹ́ẹ̀ làkọ̀ Àkànní kútúkútú. Wọ́n lágbára o.
Orí owó bá bọ̀ àwọn àṣì tí
Wọ́n sì ti yàn ẹ̀yẹ ní àgbọ̀dọ̀ pọ̀ wọlé rẹ̀ sí. Àwọn ọlọ́mọ àkó gbogbo owó wa tó.
Owó wa yà alájì ẹ bá fún láwọ̀. Owó ìṣẹ̀wọ̀n.
Àríkẹ́ díẹ̀díẹ̀.
Àwọn ìṣẹ̀wọ̀n owó ìgbà.
Ẹ̀ẹ́.